Òyìnbó ń jọjọ Musiliu ó ń jó, ó ń jó. Òyìnbó ń jọjọ Musiliu egungun jàmbí. Tọ́mì. Oya kọ́pin dandan mi òwe, kọ́pin dandan mi òwe. Ọba obìnrin oya màlẹ́kà tó ń powó dọ́là kọ́pin dandan mi. Yá gbogbo bọ́ìsì wọn pàtẹ́wọ́ one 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 one. Sàlámà lẹ́kùn onílé mo gbárẹ́ mi dé. Àmì alẹ́kùn sàlámọ̀ o, sàlámọ̀ o, egungun jọ bí kí ló fẹ́ sọ. Àwa ti dẹ̀ tí ìwà sílẹ̀ láti gbọ́ làbárì tuntun èyí tí ó tún gbé dé. Ìhun tọ́lúwa bá ti tó ló máa gún gẹ́gẹ́. Ìhun tọ́lọ́mù bá ti tó ló máa gún gẹ́gẹ́. Alówó lẹ́nu rúdìn àkúbà gbé sókè. Elédùmarè àfọpẹ́ fún ọ. Ohun gbogbo tí a fẹ́ ṣe láyé ń bí orúkọ Ọlọ́run ọba ṣóun ló ṣe pàtàkì jù. Sátrama Aláwùláṣẹ Alpha Omega. Báwọn ẹni gbàgbọ́ bá máa wí. Wọ́n ní bàbá wa tí ń bẹ lọ́run. Ká bọ̀wọ̀ fún orúkọ rẹ. Kí ìjọba rẹ dé. Ìfẹ́ tìrẹ ni ká ṣe láyé. Fún wa lóúnjẹ ọjọ́ wa lónìí. Dárí ẹ̀ṣẹ̀ wa jì wá. Bí a ti ń dárí ẹ̀ṣẹ̀ jì àwọn tó ń ṣẹ̀ wá.
Má fà wá sínú ìdánwò, jọ̀wọ́ gbà wá lọ́wọ́ bìlísì, torí ìjọba ní tìrẹ, agbára ní tìrẹ, ògo ní tìrẹ láéláé, àmín. Báwọn mùsùlùmí ṣe ní fatia, bẹ́ẹ̀ làwọn ẹlẹ́sìn onígbàgbọ́ náà ní tiwọn, sam lóríṣiríṣi. Mo ṣèbà fọlọ́run ọba tó dá mi sáyé, ọba tó ti ń bẹ káyé tó máa jáyé, ọba tó tún wà nígbà táyé ń jáyé, ọba tó tún máa ṣẹ́kù nígbà tí ò bá sí ti ń jáyé mọ́. Gbogbo nǹkan ló máa di nígbà tí. Musiliu Babátúndé, gbogbo ọ̀rọ̀ mi ó dá lórí wípé ká máa ṣe dáadáa. Ọ̀rẹ́ mi máa gbọ́, yé máa sọ wípé tí ò bá sí tèmi ọ̀rẹ́ ò ní lè jẹ, ọ̀rẹ́ ò ní lè mú. Jọ̀ọ́ má sọ bẹ́ẹ̀ mọ́ rárá, nítorí ẹni tó gbọ́n lọ́lọ́run ṣe dẹ́ni tó gọ̀. Nítorí olówó lọ́lọ́run ṣe dánmọ́ṣẹ́. Ọ̀rẹ́ mi máa ń gbọ́, tó bá rí jẹ́ fọmọlá kejì jẹ́. Musiliu Babátúndé. Bẹ́ẹ̀ lówó kò ní kó lówó jù mí lọ. Mo ṣíwájú ẹ̀ délé ọkọ kò ní òbí mọ́ tó ń tèmi. Ọ̀rẹ́ mi tó bá kọ́kọ́ rí ṣe láàrin ẹgbẹ́ yẹpẹgbẹ́ lọ́lẹ̀. Tó bá rí jẹ́ fọmọlá kejì jẹ́. Tó bá rí mu fọmọlá kejì mu. Ilé ayé kò gbà kólékólé. Ilé ayé kò gbà kólékólé. Tálákà lónìí ó lè dán lọ́rọ̀ bó dọ̀la. Òun àbáṣe làóròyìn tó bá rí jẹ fọmọlá kejì jẹ. Mo kí màmá olóyè. Chief Mrs. Dr. Afọlákẹ́ Àlàbá Awólàjà, ìyálóde gbogbo ìṣúré kìndọ̀ ọba obìnrin. Ìyálóde ọba obìnrin.
Ó yá wérò wérò lẹ́yìn ẹ̀ o, bòmí jọ̀la ìwà ẹ̀. Kọ́ tó fẹ́ yàn jẹ̀yà lóde gbogbo òlu. Wérò wérò lẹ́yìn ẹ̀ o, bòmí jọ̀la ìwà ẹ̀. Sùúrù dára púpọ̀, sùúrù dára púpọ̀, inú bíbí iṣẹ́ àdánù ni. Túndé, moríbá moríbá bàbá mi Haruna Ìṣọ̀lá ìbá ẹ 10 million. Torí tí ò bá sárúná Ìṣọ̀lá kò ní sẹ́ni tó ń jẹ́ Musiliu ọmọ Bello. Olúwa jẹ́ kí n rọ́gọ́ mi lò. Olúwa jẹ́ kí n rọ́gọ́ mi lò. Àwọn tó ti bà mí jẹ́ kó fọlá mi tọrọ. Olúwa jẹ́ kí n rọ́gọ́ mi lò. Olúwa jẹ́ kí n rọ́gọ́ mi lò. Àwọn tó ti bà mí jẹ́ kó fọlá mi tọrọ. Musiliu, ire ayọ̀ mi ti dé, mo dúpẹ́ f'Olúwa. Alówó ńlé. Ire ayọ̀ mi ti dé, mo dúpẹ́ f'Olúwa. Èmi lẹni táyé ti rò wípé kò lè dá nǹkan rẹ̀ ṣe. Wọ́n ti bà mí jẹ́ débi pé èmi kan ti rọra mi pin. Ire ayọ̀ mi ti dé, mo dúpẹ́ f'Olúwa. Àmọ́ ṣá Musiliu, gbogbo ẹ̀ ju gbogbo ẹ̀ lọ. Mo wá sọ fọlọ́run wípé kábíyèsí, mi ò rọra mi pin. Ẹni tí ò rí ṣe lénìí ó lè rí ṣe lọ́la, mi ò rọra mi pin. Tíṣòro ẹ̀dá bá ti tán, àròpọ̀ ń ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Babátúndé, èmi ò rọra mi pin. Ẹni tí ò rí ṣe lẹ́nìí ó lè rí ṣe lọ́la, mi ò rọra mi pin. Torí pé mi ò rọra mi pin ló mú mi kọrin wípé egun jọ bí iṣẹ́ Olúwa kò sẹ́ni tó yé, iṣẹ́ Olúwa ju tàfà lọ. Iṣẹ́ Olúwa kò sẹ́ni tó yé, iṣẹ́ Olúwa ju tàfà lọ. Lọ́lọ́mọ bá fi gbé wa ga, lọ́lọ́mọ bá fi gbé wa ga, òun náà fi ń bínú, náà fi gbẹ̀gàn òun. Musiliu Babátúndé, Ọlọ́run ọba ẹ̀yìn làwọn afọpẹ́ fún. Yé máa dáṣà wípé èmi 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 ni Ọlọ́run ọba ló ń jẹ́ bẹ́ẹ̀. Egunjọbí ẹ ò gbọ́dọ̀ o fàjẹ́ mi àwẹ̀ máa dùn. Ẹ ò gbọ́dọ̀ o fàjẹ́ mi àwẹ̀ máa dùn. Egunjọbí mi tún dẹ́ bọ́jà torin gidi Ìṣọ̀lá ni ẹran ní sí. Bó jẹ́ torí gidi, Ìṣọ̀lá ni ẹran ní sí. Bá ò tiẹ̀ lanu sọ òótọ́ kẹmọ́ o. Àlùjọ wà lẹ́yìn tó sì jọjú, àlùjọ wà lẹ́yìn tó sì jọjú. Akànfẹ́ yìí ṣe wọ́mí náà bẹ́ẹ̀ kọ́lé mọ́ ìgbà àtidé. Òun nínú ẹgbẹ́ wọn. Òjò bá rọ̀ apàgbìn ọlá àkàrà òun ní ìpín jẹ. Béèyàn bá ń lùlù Mùsítàfà bílù náà ò tún. Akun máa fi ti ara ẹ̀ gbọ́. Béèyàn bá kọrin tó dá ń ṣe ló kára mọ́. Béèyàn lùlù tó dá ń ṣe ló kára mọ́. Kò sẹ́ni tó gbèlù wá látòde ọ̀run. Kò sẹ́ni tó mọ́rin wá látòde ọ̀run. Ẹ yé ṣọ̀lẹ. Ẹ máa ń gbé nílùú tó ń sọ kátikàti. Oníṣẹ́ bàbá òun lòun ń ṣe. Ṣẹṣẹ́ ìyá tèmi lèmi ń ṣe. Ìyàwó lè jọmọ tó bá lè ṣiṣẹ́. Ebi ni ó pọ̀ ọmọ tó bá ṣọ̀lẹ. Now you are talking. Enílù mi, mistakenly mọ̀nà tó mú aràn, supposed to born ní Sambisa, Sambisa forest ló yẹ kán bí ẹ sí. Ó dọ́gbọ́n fi lù bú mi, kò mọ̀ pé mo gbóyìnbó, ó ń fi lù bú mi. Ẹ sọ fún wípé ṣé ẹ̀rọ ọmọ kékeré tó bẹ̀rẹ̀ ń wò di àgbà ẹ̀ tún gbé ọ̀rọ̀ ìpè kọ́ ọmọ àṣẹrú ẹ̀ fún. Musita Fáṣẹ́mi ló fìlù ń bú. Mo kúkú gbọ́ bí ó ṣe ń wí náà. Ayé àtijọ́ náà ń sọ wípé tàbá lọ́tọ́ ẹ̀ nílùú àṣìṣinmi, àìtẹ́ nílùú àjẹgbátí, ìyẹn láyé àtijọ́. Láyé sẹ́yìn tàbá lọ́tọ́ ẹ̀ nílùú àṣìṣinmi, àìtọ́ nílùú kò ní gba ṣíà, ò ní gbowó ṣẹ́. Nítorí Ọlọ́run ó bẹ̀, ó tí bẹ̀, kò tí ì ká ẹ lára Musitapha. Mò ń sọ̀kan àti ìsọtán, ó ní kí ló fẹ́ fìbejì ṣe, mi ló ń bá wí, kí ló fẹ́ fìbejì ṣe, babaláwo tó ń lé rí ìbejì sínú, kí ló fẹ́ fìbejì ṣe. Ìpàdé dílé ìgbà tá a bá fẹ́ pínwó, wàá mọ̀ wípé mo lè fi ẹ́ ṣe mẹ́wàá. Musitapha o, bú mi dáadáa. Ẹ máa bú wa, èbú òun sọ sáré. Ẹ máa bú wa, Musitapha kó máa bú wa, èbú òun sọ sáré.
Wáyá ẹ̀yin ọmọdé wọ̀nyí kó tó dìgbé àdánù dúró kó máa lọ bẹ́ẹ̀. Ẹ̀yin ẹlẹ́gbẹ̀ẹ́ ṣẹgbọ́n tẹ́ nílùú ń wí bọ́. Ẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀, àrà tó wù mí ni mo lè fa pàlàdà Musiliu Babátúndé. Bóhùn mi mo lè fa Haúsá kọrin, mo lè fi Yíbò kọrin, Eégún Jàbí Ṣọlá. Musiliu ọmọ Egúngún Jàbí ṣe báwa lè lè di àpàlà gidi. Wọ́n dẹ̀ ti mọ̀ wọn kárí ayé pẹ́fà sáàmì àtọ̀ gidi gan ni. Síátà náà tó síátà ní aburú ju tàná lọ. Ọ̀dẹ̀ bẹ́ńbẹ́ mò ń gbádùn, mò ń gbádùn mọ́ bóyìnbó ṣe gbádùn sìgá tó ń. Óyá ọ̀dẹ̀ bẹ́ńbẹ́ ọmọ nílùú lónìí ṣàwòrò Àyìnlá ọ̀dẹ̀ bẹ́ńbẹ́ Àyìnlá Joshua ọmọ ọ̀dẹ̀ bẹ́ńbẹ́ owó bàbá ọmọ mi bàbá àyàn Sunday mo kíyẹ kíyẹ bàbá àyàn bí ń gbé ọ̀dẹ̀ bẹ́ńbẹ́ ọ̀dẹ̀ bẹ́ńbẹ́ ọ̀dẹ̀ bẹ́ńbẹ́ enílù mi àlùjọ ń dánwọ́ ẹ ọ̀dẹ̀ bẹ́ńbẹ́ ọ̀dẹ̀ bẹ́ńbẹ́ ọ̀rọ̀ ni yóò dá fún ọtí ó pọ̀, yóò dá fún ọtí ó pọ̀, ó máa lọ bẹ́ẹ̀. Ẹlùlù àlùjọ ń fún tá ò bá lùlù àlùjọ ó lè jíjà o, ẹlùlù àlùjọ fún. Àlùjọ nọ́mbà 2 Egunjọbí tó bá jẹ́ torí tó bá jẹ́ torí tó bá jẹ́ torí Musiliu ló làlùjọ. Musiliu Egunjọbí óyá Túndé Báláwo ní sọ̀rọ̀ ọ̀rọ̀ àsọ̀rọ̀ ẹ̀ tó bá ń pẹ́ wọ́n sì mí àtúmí túmí lẹ́nu dé ń bẹ̀. Musiliu Egunjọbí àlejò ní akọrin àpàlà Túndé ìyẹn ò dífá ìgbéraga ń ṣe wọ́n Babátúndé Haruna kò ń tẹnumọ́ lójoojúmọ́ o. Àwọn dá wọn ò dá dán mọ́, àwọn dá wọn ò ní lógo dídán ni yóò máa dán iṣẹ́ Olúwa ẹ̀yin ẹ̀ máa tù wò. Dídán ni yóò máa dán iṣẹ́ Olúwa ẹ̀yin ẹ̀ máa tù wò. Ìgbà ìgbà láìwá yóò máa dùn ó. Chief Mrs. Dr. Alaba Afọlákẹ́ Awọ́lájà ìyálóde gbogbo Èṣúrẹ́ Kingdom ìyàwó bí ìyọmọ Awọ́lájà owó màmá Dámilọ́lá màmá Fisáyọ̀ màmá Déọlá láti ìlú London làwọn ti wá láti fi wọ́n joyè ìyálóde ọba obìnrin ìyálóde ẹlùlù fún mi kórí owú olówó ró olóye o àìfòye ìrọ́mọ àbèṣe. Ìyálóde ọba obìnrin gbogbo Èṣúrẹ́ Àlàbá pàárí ọlọ́bẹ̀ẹ́dẹ́ Àfọlákẹ́ Awólájà ayabí ìyàwó lájà owó màmá Démiládé màmá Fisáyọ̀mí màmá Déọlá Ẹ̀yin tí mòye yìí jẹ́ ìwọ náà, ìwọ pápá, ìwọ náà. Take time. Ẹ̀yin tí mòye yìí jẹ́ ìwọ náà, ìwọ pápá, ìwọ náà. Ìyálóde olówó ró olóyè o, àìfòyè ọmọ àpèṣe. Ìyálóde olówó ró olóyè o, àìfòyè ọmọ àpèṣe. Ìyálóde ọba obìnrin. Wèrò wèrò lẹ́yìn ẹ̀ òun omi jọ́lá ìwà ẹ̀. Ẹ ń fọ̀ mọ́kàn ọkọ̀ Àmọ̀kẹ́ alámàlà kú kalẹ̀. Ẹ ń fọ̀ mọ́kàn bámi ṣe ìtọ́jú Rashidi Ṣídìkò àfijù dìfẹ́lọ́pà gbogbo Lagos Island ọkọ̀ Mojísọ́lá. Kábíyèsí ọba Muniru Òrìṣàgbèmí gbogbo ayédè Èkìtì. Ẹ bá mi ṣètọ́jú bàbá ọba Akọ̀gùndélé Joshua kò máa lọ bẹ́ẹ̀. Báyé bá ṣe yíyí Ìṣọ̀lá ká máa bá wọn yí. Ọpọ́n pàlà ó ti sún fáínálì ó ti kú òní ìtàtijọ́. Ìṣọ̀lá tún Túndé Musiliu Àyìnlámi Joshua ó ẹ jọ̀wọ́ ẹ bá mi sọ̀pá sílù kó lè yá kó yá. Màmá olóyè ìyálóde ìyálóde ọba obìnrin olówó ró olóyè o àìfòye lọ́mọ àbèṣe. Ìyálóde ẹ̀yìn tí mòye yìí jẹ́ ìwọ nà ìwọ pápá ìwọ nà. Ọba obìnrin ẹ jẹ́ kán mi Àbú ẹ kiri èébú wọn ò so lára wa. Ìyálóde ọba obìnrin kọ́mí Abú ẹ̀ nìṣó èébú wọn ò so lára wa. Ọkọ̀ lùrántí tó bá wá ṣe bí èmi lẹ́yìn ní kó mele kó máa ró. Dr. Adé Adébáyọ̀ kù náwó ọjọ́ ọjọ́ tá ń ṣẹjọ́ mẹ́jọ kó pé Bàríù kó pé. Dr. Adé Adébáyọ̀ ẹ̀yin lẹ kọ́kọ́ ṣẹ̀mí lọ́wọ́ àkúbà alówó ńlẹ̀ kò ṣiṣẹ́. Dr. Adé Adébáyọ̀. Adé. Àwọn tí ń pẹ̀rí ẹ̀sà ìdá o, àmọ̀ yín o, àmọ̀ yín o, àmọ̀ yín àtúnyín mọ́ o. Ẹ̀yin tí pẹ̀rí wọn ṣá ìdá, gbogbo yín lẹ̀ ó fara jẹ gbà. Ọmọọba bí ìyàwó lájà náwó. Ọkọ Dr. Afọlákẹ́ Àlàbá parí. Alówó ńlé. Ọkọ Àlàbá parí awólájà máa ń gbọ́.
Awọ́lájà mi, Awọ́lájà mi, ẹ̀dì bàbá tán o, ẹ̀ǹdí tẹ̀ kiri. Ìlú London ni wọ́n ń gbé. Ọkọ Dr. Chief Mrs. Ìyálóde Àlàbá Fọlákẹ́. Awọ́lájà sọ pé ń tán ní dùbí ń wí, ẹ jù wọ́n lọ, ẹ̀ṣẹ̀ gbẹ́ wọn, ẹgbẹ́ bàbá wọn lẹ̀ ń ṣe. Ẹ ṣètọ́jú Dr. Mrs. Alice Ṣọ́rẹ̀mẹ́fún, Ṣọ́rẹ̀mẹ́fún, àwọn dókítà ló kún bí. Èmi Musiliu náà dókítà, doctor of music, dókítà ló ń ṣeré fún gbogbo àwọn dókítà. Yèyé Ọ̀túnba. Olówó ló ń ṣẹgbẹ́ Chief Mrs. Risikatu Lukon. Dr. Alice, àsìkò tí ó rọ̀ ẹ́ lọ́rùn, ọmọ aráyé kò ní gbé ẹ̀ sọlẹ̀, wọ́n ò máa nípa ẹ́. Ẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin ọ̀rẹ́ Dr. Fọlákẹ́ Àlàbá Parí ìyá olóyè. Ó yá, ẹ̀ ń gbèrín tàbẹ́ ò gbèrín. Olówó ró olóyè o, àìfòyè lọ́mọ àbèṣe. Ìyálóde ọba obìnrin, ẹ̀yin tí mọ̀yẹ̀ yìí jẹ́ ìwọ náà, ìwọ pápá, ìwọ náà. Ìyálóde Ìṣọ̀lá kan máa ń lọ bẹ́ẹ̀. Ìyálóde Àlàbá Fọlákẹ́ Awọ́lájà. Ìyálóde ṣe lè jójó móró. Ọba obìnrin Mama Démiládé, Mama Fisáyọ̀, Mama Déọlá. Ìyálóde kò máa ń lọ bẹ́ẹ̀. Àgbò tó fẹ̀yìn rìn lọ olọ́mọgbẹ́rẹ́ wá ní kò sá. Àgùntàn tí ò bá yàgò fún tó bá fojú dìbò àgbo ìmú ẹ̀ àrùfẹ́ jẹ ní. Ọba obìnrin, ìyálóde ọba obìnrin, ìyálóde ọba obìnrin. Bá mi Káyọ̀dé, Sàké mi Káyọ̀dé, ẹ kú ìtọ́jú Musiliu Sàké. Ìyálóde óyá kọ́pin dandan mi òwe, kọ́pin dandan mi òwe. Ọba obìnrin óyá màlẹ́kà tó ń powó dọ́là kópin dandan mi. Démiládé, Démiládé, ọmọ ò lè jọ màmá káníyà bínú ọmọ. Démiládé ti lọ́jọ́ màmá ẹ̀ jù, ọmọ ò lè jọ màmá káníyà bínú ọmọ. Akọgun Démiládé ó ní kí n bá òun kọrin fún mọ́mì wípé Démiládé ó ní kí n kọrin fún ìyálóde ọba obìnrin wípé ìyálóde mọ́mì mọ́mì ooo wá jẹ́ wọn mọ́, mọ́mì ooo wá jẹ́ wọn mọ́.
Ẹni bá ní kò ní rí bẹ́ẹ̀ afọlójú akọ́lápá akóṣẹ́nu tírélà akutu ẹ̀. Démiládé, ọmọ tó jọ màmá ẹ̀ tó tún jọ bàbá ẹ̀ púpọ̀ jù. Démiládé, báyìí bá ṣe yíyí Démiládé ká máa bá wọn yí ọpọ́n àpàlà. Ó ti sún fáínálì, ó ti kú òní. Ọ̀túnba Lúkàn, ẹ jọ̀wọ́ ẹ bá mi dá àlùbọ̀ lẹ̀ àlùjọ ní kí á mọ́ sá. Ọ̀túnba Lẹ́kan Lúkàn, olówó ní sẹgbẹ́, ọkọ̀ yèyé rí síkàtù, bàbá Lúkàn tó bá wá ṣẹbẹ̀, ọkọ̀ yèyé ọ̀túnba olówó ní sẹgbẹ́. Ọ̀túnba Lukman máa sọ fún wọn wípé ọ̀dẹ̀ bẹ́ńbẹ́ kó máa lọ bẹ́ẹ̀. Olúwa nìkan ló máa ń tí olórogún bàbá lókè, kò sí gbàkejì fún ìlàlá wù mí, ọba tí kì í gbé ká kò sí lẹ́yìn àbẹ̀ṣe. Tó bá pa wá lálẹ́ àtàwájí lòwúrọ̀ bójúmọ́ bá ti mọ́, ọba tàǹsí alákà. Olórí rísíkà tùbẹ̀ rísíkà àyàlúkọ olówó ní sẹgbẹ́ rísíkà tùbẹ̀ àyàlúkọ mọ́mí Káyọ̀dé òun. Bàbá kẹ́ máa wọlé máa rọra báyọ̀mí ọlọ́run ò jẹ́ bàbá kẹ́. Ẹ ṣètọ́jú Adé Adébáyọ̀ ọmọ kó pé. Òmù ẹlẹ́ni nílé Kàkànfò Àwùjalẹ̀ ṣe dáadáa lẹ́dẹ́. Bàbá kẹ́ Aliaji Adélájà o. Ramọ́tàlá òyìnbó aláṣọ náwó bàbá kẹ̀. Àbáyọ̀mí ọlọ́run ò jẹ́. Àlíájì Àbáyọ̀mí ọlọ́run ò jẹ́ àsìkò tí ọ̀rọ̀ ẹ lọ́rùn ọmọ aráyé kò ní gbé ẹ̀ sọlẹ̀ wọn ò bá ní pa ẹ́. Àbáyọ̀mí ọlọ́run ò jẹ́ òyìnbó ẹni mọ́tò. Bá mi ṣètọ́jú Kàkànfò Àwùjalẹ̀ ọ̀rẹ́ ni wọ́n láti kékeré. Kàkànfò Àwùjalẹ̀ ẹkú lédè bàbá wa kábíyèsí Àwùjalẹ̀ ọ̀gbágbágbá tẹ wọlé kátó rírú Àwùjalẹ̀ bá mi àbá mi ọlọ́run jẹ́ òyìnbó elépo òyìnbó enímọ́tò òyìnbó dìfẹ́lọ́pà. Ọlọ́run mo rẹ́ ìmọ̀ rẹ̀ pẹ́tẹ́ kówó pé ló wà mọ́ tó láì tẹ́ náà. Ọmọ agbábíàkà ìgbẹ́ ò léegun ẹ̀ ń tì á ti ro ojú ọlọ́run ò fún koríko. Ìmọ̀lẹ́ Alhaji Kúfà Ọlárẹ̀wájú rẹ́kọ̀dù tí mo ṣe ní 1989 tí.
Tí mo kí kípa níbẹ̀, tí mo kí kówó pé, tí mo kọrin wípé Alihaji Ọlárẹ̀wájú àtòfara tìbí òkè àrí ẹ̀ ń bẹ̀ dúró re. Ọlárẹ̀wájú má pàwọ́ ẹ̀dá mi aṣẹ bí o ti ń ṣe onílé ńlá alágbàlá wúrà àbíní níjẹ̀bú Mùṣín. Ìyẹn ló ń ta wọn lára, wọn ò lè rí ẹgbẹ́ ṣe, wọn kéré sí nọ́mbà. Sọ fún wọn wípé ọ̀tá ìbábá ọ̀tá ìkọ̀kọ̀ àfọwọ́ ìpara ẹ̀ dandan ni. Àwọn tó ń fọwọ́ sọ̀yà gbé wọn ní bàtà kan ṣubú débi ríkìtì lìádìí mo bá ẹ yọ. Àwọn tó bá ẹ̀ ń dìtẹ̀ wọ́n ti já ṣubú Lárẹ̀wájú ní àgbàdùn ní ìtìyẹ. Níbẹ̀ ni mo ti kọrin wípé mọ́tò ìdí mọ́tò lọ́wọ́ kówó pé, mọ́tò ìdí mọ́tò lọ́wọ́ kówó pé, kówó pé, mọ́tò ìdí mọ́tò lọ́wọ́. Irú kí irú kí irú kí lèyí o, mọ̀rẹ́ mọ̀rẹ́ pẹ́tẹ́ o, kówó pé ló wà mọ́tò láì tẹ̀ náà. Báyìí bá ṣe yíyí kówó pé ká máa bá wọn yí. Ọ̀pọ̀ àpàlà ó ti sún fáínálì, ó ti kú òní tàtijọ́. Ìṣọ̀lá tún Túndé Mùsílíù Àìlámi Joshua ó, ẹ jọ̀wọ́ ẹ bá mi dá àdúgbò lẹ̀ àlùjọ ní kí a mọ́ sá. Aboki Ahmed ọmọ kówó pé tó bá wá ṣẹbẹ̀ Awolajà náwó bí ìyàwó.